Ní ó máa ṣẹ̀sín. Tó bá ti parí damage control ẹ yẹn, máa bẹ̀rẹ̀ show ẹ full time, kò sí jà ń bẹ̀. Máa ṣe tiẹ̀ lọ́sọ̀ọ́, mi ò ní wá fún ẹ mọ́sìn o. Continue, máa mú látijọ́ tán ti bí ẹ̀ ṣèbó ló oníwèrè ni. Ní Nàìjíríà mo wà, máa bẹ̀rẹ̀ sí mo ti ń ṣe investigation tiẹ̀ lọ, gbà bẹ́ẹ̀.
They should pay him ₦4 million. That's not where I'm going. You see what Olukoya is doing, Samorin. Why Olukoya is doing all with Aduni's page, Bawura, anybody that comes out now is because of the appeal that we are going for. Olukoya knows that he has lost already, but maybe he feels if he can prove to them that I use money to buy my witnesses. You see, that's the game they are playing now. Aduni has been shouting, "I've been spending money on my witnesses. I'm the one using money to buy those witnesses to lie against Olukoya." That's the lie they want to push. But Olukoya, let me tell you, even that one,
Ẹ̀yin èèyàn, ó ti ṣẹlẹ̀ láàrin mummy wa Maureen Bàdéjọ àti Àdùnní pẹ̀lú Báwúrà àti Pásítọ̀ Olùkọ́yà. Ẹ wo, ẹ wá gbọ́ àwọn àṣírí oríṣiríṣi pẹ̀lú 4 million tí wọ́n gbà lọ́wọ́ arábìnrin kan. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ àwọn
Ó ti wá dé stage kan ní ìtẹ̀mẹ́ tó ya wèrè, bóyá Àdùnní ló ya wèrè ni o, àbí bá wúrà lọ́pọlọ ẹ̀ tí kọ́kọ́ ti ṣe o. But I want you to be on the lookout. Something is wrong with both of them. Bóyá Àdùnní ti ya wèrè o, àbí bá wúrà ní nǹkan kan ti ta sí lọ́pọlọ, because ṣe rí, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Tí nǹkan bá máa ṣẹlẹ̀, na so una go dey play, una go dey play, una go say the thing go happen, because mo ti rí pé Àdùnní ó ti ya wèrè. Mi wàá mọ eléyìí tí bá wúrà ṣe. Ṣe rí, let us, wọ́n ní kò sí bọ́n ṣe fẹ́ ṣe kinní kan tí ò ní run ìgbẹ́. Èèyàn kan ní boat kò yé mi, because mo ti jókòó, mo ti wò, mo ní ó dàbí pé kan nú àwọn méjì yìí nǹkan ti ya wèrè, kọ́kọ́ ti ń ṣe wọ́n bọ̀. Ẹ̀yìn èèyàn ẹ̀ mọ̀ bá wúrà ó ṣe àwọn kọ̀ọ̀kan, máa play ẹ̀ fún yín, máa wá dá lóhùn. Ṣe rí àwọn irọ́ wọ̀nyí? And I want everybody to understand one thing: I am not a member of MFM. Mo ò mọ nǹkan tó
I didn't get that. Could you try again?
I am not a member of MFM. Stop. I am not a member of MFM. Mi ò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí àwọn ará chọ́ọ̀chì wọn ń gbé ọ̀rọ̀ wọn wá. And those of you that follows me for years, you know the truth now. It's not as if I come here to job. Some of them, most especially this Bawura, Bawura fi ẹnu ara ẹ̀ wá sọ lórí platform yìí. He said it here. Torí ẹ̀ mo ṣe ń béèrè pé ṣé ó ya wèrè ni? Àbí Àdùnní tí ó ti lọ sórí platform ẹ̀ tẹ́lẹ̀? Àbí ẹ mọ̀ pé Àdùnní tiẹ̀ nǹkan kan, ẹ bá wò dáadáa, he look and everything, ẹ rí i pé nǹkan kan ti ń ṣe. Sọ pé so many of us, a kàn ń fọ aṣọ, a kàn wọṣọ ni. Ìmí inú wa, irú sickness tó ń ṣe wọ́n ó pọ̀. So ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Àdùnní, ẹ jẹ́ pé wọlé, ó ti ń rìn ìhòòhò ọjà, ó ti fẹ́ ya wèrè, because ẹni tó o ní adégún. You see, when you see I am here, if I do anything tí mo bá mọ̀ pé ó wrong, I'm not too big, I'll come here, I'll apologize, but not damage control. Àwọn náà ní pásítọ̀ wọn rí bákan, àwọn náà ní àwọn kankan ṣẹlẹ̀ nínú ìjọ wọn. Tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, if they bring proof that it's not like that, I'm not too big, màá wá síbí báyìí, màá sọ fún yín pé ẹ má bínú. Bó ṣe orí damage control tẹ̀ ń ṣe yìí, this is àmọ́ bí damage control ṣe ń lọ. Mo ti wà ń bí ti pẹ́. I know how they operate, I know how they do it, I know bó ṣe ń ṣe. You see, all of you come here, you start saying, "Hey, ó ti gbowó." You see, mo ti ṣe rí iye owó tí mo pa allege. So ó ní fídíò tí Báwúrà ṣe, because ó ti fẹ́ ya wèrè.
Mi mọ̀ bóyá Báwúrà ló ń ya wèrè o, àbí Àdùnní. So mo fẹ́ play nǹkan tí Báwúrà sọ kí gbogbo yín gbọ́, màá wá dá lóhùn ní kọ̀ọ̀kan, because ó sọ àwọn kọ̀ọ̀kan tó nídìí kéèyàn dá lóhùn. And ṣe rí, èmi ò mọ ibi tí gbogbo wọn ti ń, mo mọ̀ pé ẹ̀tẹ́ náà máa bá bọ̀ gbogbo nǹkan tó ń dì í. Mo ń dúró de ṣe rí ìgbẹ̀yìn kínní, ojú gbogbo wa ni ó ṣe, gbogbo wa pátápátá la máa rí ìgbẹ̀yìn nǹkan tó ń ṣẹlẹ̀. Oh, English, please.
Great apology to Sister Maureen Badejo.
Oh no, this one just sorry, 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 sorry. Ẹ má bínú o, ìyẹn kọ́ ni mo fẹ́ play o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. There is this video that he did tó òun leléyìí, but mi ò fẹ́, mo fẹ́ lo eléyìí. Those of you, you say English, please. I'll try my best to speak English, but màá sọ Yorùbá, màá sọ English, màá sọ Yorùbá, màá sọ English, but ọ̀rọ̀ Báwúrà ó nídìí kí n rán létí because ó dà pé ọpọlọ ẹ ti yòrò. I know some of you ẹ ti listen to the video, but I need to reply him. So those of you, you are just joining me. Sorry, ah, it's giving me a wrong. Anyway, ẹ jẹ́ n fún yín. Can you people hear this? Can you people hear this particular one? Gbogbo èpè tó ṣẹ́ ń bìbà yóò padà sí ẹ lórí. Àdàbí tó bá jẹ́ 20,000 ló ń fún ẹ. Àdàbí tó bá yẹ pé kò sanwó hospital ẹ. Ah! Ayé mà níkà o. Àwọn èèyàn burú o. Hey!
Drugs every month, over 60 something thousand. They used to pay a percent the money.
So over, iṣẹ́ wo ló ń ṣe wèrè?
I pay
Wèrè iṣẹ́ wo ló ń ṣe? Ṣé fine bara tó ń ṣe yìí? Ìwọ rí ṣe ni ló ń tọrọ owó kiri. Abímọ má lè tọ́. 20,000. Òṣìṣẹ́ owó sí lọ́wọ́ ni. Ẹnu ẹ kò jọ mí lójú. Ọjọ́ kìíní àná àwọn tó ń jà fún yìí náà, ó wá síbí o ní pé wọn ò sanwó ẹ. Ó mọ nǹkan tó sọ. Mr. Adé, Pastor Adétayọ̀ ní Canada, ó sì wà láyé. Olórí ibú nìyẹn, ìwọ olòṣì yìí.
That money to buy drugs. So I give God the praise. Yes, that's why I don't want to tell anybody that, ah, I'm strong. Please, I need the assistance. No.
Ó fìgbà kan gbádùn rí wèrè.
Talking now. No, not that thing not in my head anymore. The Lord is my strength. So, I want to talk about what Funke is. I listened to all our rubbish word that she said yesterday and all the feed, I mean, voice message that he played about Richard wife. Then I want to talk about Popola, David Popola. Oh, and before I go, I beg you.
Ó máa bẹ̀bẹ̀, ó ní kọjọ́.
Follow me.
Hey, blogger, blogger, ó ti ro ó ro, ah, òwò náà fẹ́ máa mẹ́ẹ̀kọ́ owó, ṣe ti rí pé kò orí blogger alátẹnujẹ ẹ ò alátẹnu àtẹnu at 50 something ó ń ṣe rádaràda kiri. Bàbá ò rí ṣe, ọkọ ò rí ṣe, ó kàn wà láyé ṣáá. Ó yẹ kó di spam, ó yẹ kó di ẹ̀jẹ̀ kó wọ́ dànù ni. Ìwọ fine bara yìí, ìwọ fine bara, ó gbogbo fi gbé sí ayé ẹ, ó fi ń tọrọ from platform from platform. Ṣé kì í kà á fún ẹni?
Beg you, follow me. Press follow, follow. Have a lot to say about Funke Ashekun.
Ó fẹ́ máa gbẹ́ wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ sàkámàjẹ.
Because Ologo Ano has been using me to make a lot of money. Still yet, nothing. He said that
Wèrè jẹ́ ìdá ẹ lóhùn. Èmi lológo àná yẹn o. Sórí èmi tí mo jólógo àná yìí, èmi ni mo fún ẹ lówó. Èmi ológo àná yìí, mi ò gbé nílé mi rent o. Láì tí ẹ kó gbọ́ o, ìwọ sì àwọn mi àyà ni ẹ. Èmi ológo àná, mi ò gbé nílé mi rent o. Èmi ológo àná, mi ò wá mi tọrọ o. Ìwọ fine bara obìnrin tí lèmi o, obìnrin bí ọkùnrin 1 million ni mí. Èmi tí wọ́n pè lólógo àná. For the fact that if I don't come on social media, does it make me not to? Bẹ́ẹ̀ bá pè mí lólógo àná, ìyẹn náà faramọ́. Ẹdìyẹ tí ò tí ì kú.
Ẹ kú oríire o, àǹtí Maureen, ẹ kú oríire o, congratulations.
Ẹ ṣe máa ẹ máa pè, ẹ bá mi mute, ẹ bá mi mute, ẹ bá mi mute mà, ẹ mute mà. Ẹ ṣe. Èmi ológo àná yìí, tó bá nírú mi kan lẹ́bí ẹ pẹ̀lú ògo àná mi yìí, o ò ní máa tọrọ jẹ, o ò ní máa disgrace gbogbo ìdílé ẹ, o ò ní bọ́ sórí social media máa ṣorí burúkú kiri from one platform to the other. Ìwọ ọkùnrin tó sun rárá fẹ́ gbẹ́ ẹ, ìwọ ọkùnrin tó ń sun rárá fún ẹgbẹ́ ẹ, ìwọ tọ́lọ́run fi oúnjẹ síbi tó nira, ìwọ tí èṣù pè tó ní Ọlọ́run pè ẹ́, ó wá bẹ̀rẹ̀ sí í ṣe rádaràda kiri, ó ń pè mí lólógo àná. Tó bá nírú mi kan sínú ẹbí ẹ, ò ní wà níta kó máa tọrọ jẹ. Ìwọ ń pè mí ní ológo àná. Mo láì ológo àná mi o. Ọlọ́run Elédùmarè, in fact, irú glory báyìí máa gbé fún mi. Mo love ẹ o. Èmi wọ́n pè mí lólógo àná. Ẹ̀yin wèrè dédé, kó gbogbo yín together. Ṣé èmi ológo àná kò lè yé yín? Ẹni ẹdìyẹ tí ò tí ì kú, ó sì máa jàgbàdo. Ojú wa ni ó ṣe, ojú wa ló ṣe. Èbí ojú wa wọ́n ní màlúwẹ̀ tó lóun ó dòdò. Ok o. Èmi ológo àná, ẹ máa gbọ́ o.
Olórí burúkú ẹ̀. When she got me in accommodation in Surulere, what she told me that she used her money to rent that apartment.
Ṣó ti rí pé, ṣe ti rí pé olórí burúkú ni ẹ, ẹlẹ́nu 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 ẹláìmoore. Èmi ò sọ bẹ́ẹ̀. Àwọn tó ń tẹ̀lé mi mọ̀ pé I came on this platform, I told them that somebody gave that house. I never for one day, èmi ò kì í parọ́. Mi ò raise GoFundMe fún ẹ o. Ẹni tó bá dẹ̀ ló mo raise GoFundMe fún ẹ tí mo ní, I gave you the 250,000 from my own personal pocket. Epo mi, ata mi, òun ló máa bí ẹ. Ìwọ òpònú rádaràda yìí, nǹkan tó ayé ẹ̀gọ́ tẹ̀ ti polúkúmuṣu lójú ẹ̀ náà. I never, and I say it, bring it out. Gbé fídíò yẹn wá jáde. Tẹ́yàn bá raise GoFundMe fún yàn, GoFundMe máa wà níbẹ̀ títí láé ni. Go and bring reference. Àbí how many of you here tẹ́ ẹ fún mi lówó fún bá fine bara yìí? Kó jọ èmi lójú. Àwọn ọmọ ṣé mi mo wá bá ọmọ kan tó gbé wá bá mi ni? Òjò lé ẹ wá, ìwọ tó ò lè jẹun, tó ò ní, tí ò rí lé gbé, ó ní pé èmi wọn. Yes, èmi kọ́ mo ní. Fúnkẹ́ Otì ló mú lélẹ̀, èmi kọ́ mo ní. And I told you. Ó dẹ̀ mọ ẹni ó dẹ̀ pé Ramon ló lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó lọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ neighbor ẹ̀, ó mẹni tó ní àbí kò mẹni tó ní àbó eventually mi ìdárúkọ ẹni tó ní fún ẹ, kò dẹ̀ ní dáa fún ẹ. Aláàánú máa jìnnà sí ẹ tọmọtọmọ, àfi tó bá jẹ́ òótọ́ nìkan tó sọ yìí. Aláàánú ó máa jìnnà sí ẹ tọmọtọmọ. Ó tí mọ nǹkan tó ń ṣe, ayé ẹ ti bàjẹ́ already. Idiot, òun sọ pé èmi rè go fún mi ò make owó kankan lórí wèrè ẹ. Owó wo náà make lórí wèrè ẹ? Ṣé fídíò táwọn wèrè yín gbé tó ń gbé wálẹ̀ ní ṣẹ́jú ṣẹ́jú tó ń fún ní strike, ṣé òun yẹn náà ń powó àwọn wèrè?
I got to know that it's someone that even just give her before they ask me, never pay kobo. Eh? Still yet, she still use my matter to go for me on her page.
That they want to get
Ẹ̀yin ọmọ Nàìjíríà, those of you who has been following this program in the last 5 years, did we raise GoFundMe for Bawura? Did I come out to beg for money for Bawura? No, I gave him money on my own because olóṣì ara ẹ̀ gbà mo ti rí pé ó lè ní mo yà sún sẹ́yìn. Ó tọrọ owó ju anything lọ. Alápá má lè ṣiṣẹ́, ọkùnrin tó ń bẹ obìnrin kó máa fún un lówó káàkiri. I'm asking you, if you don't, if what those of you here, did you donate any money to Bawura? Ṣé ẹ ti rí àwọn irọ́ tó ń pa? Aláìmoore, àwọn olóòṣìṣẹ́ 20 kìíní kan years. Ìgbà tó yẹ pé ṣọ́lọ́run pè ẹ́ ṣá, Ọlọ́run ò pè ẹ́. Daughter of Holy Ghost, thank you o. How many people do I even raise the money for? This is a liar. Ẹ̀wẹ̀ ní tó fi ń ṣe damage control. Ẹ̀wẹ̀ ní tó fi ń ṣe damage control. Ó fi gbogbo ìgbésí ayé ẹ̀ parọ́. Mr. Bẹ́gibẹ́gi, fine bara, àtẹnu alátẹnujẹ, nǹkan tẹnu ẹ̀ bá ń jẹ báyìí ló mọ̀. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kí. Oh, Omoruyi, sorry, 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 sorry. You see, I want to abuse him and I will enjoy it doing it in Yoruba, but because of una, I will try to miss it. This guy said, you remember this guy? If those of you here, if you remember this guy, this fake pastor, this Sakamaje, when he came to me, he said MFM is owing him. He was working for MFM for several years, and eventually they did pay him. He had to call out one pastor, Adetayo from Canada. It was a big issue. He said those one even those one didn't pay him his pension and stuff like that. So it was a big issue. He came to this platform. He said so many things. He told us about how the placenta, and he is one that said MFM, that MFM put something on their altar. This man said it and you have it. You all know. So let him come out. So what are you saying now? You told me, you told all of us, it's not only me. He said you challenge them. And I will say it here. He said they've bought the whole of Olasumbo. How come their altar, the place of their altar does not change? Do you remember this? Thank you. You say we have been following before MFM case. You have, yes, we know Sheku doesn't lie. If there is error, I will always come out. Honestly, and I still maintain it. If there is error, no be damage control. Even if they carry guns, make I dey do damage control, I no go do am for them. But if it is sincere, if I see anything that is not correct and I now find out that thing is not correct, I will come out. But damage control, I no go do for them. But what they are doing right now is damage control. This guy came out, and to my understanding, you know why you say no voice, but I can hear. You say no voice. This guy Nkechi say no voice. Can't you hear me? YouTube, Facebook can hear me. I don't know. And TikTok can hear me. TikTok, can you power tap and share, please? Nkechi, you said no audio. What do you mean by no audio? At least I can hear. People can hear me. Princess, he said they acquire more houses of neighbors, but their altar never changed. Bawura said it. Bawura told us about placenta. Am I a member of your church? Did I go to MFM? No. So what are you saying? He came out. Why did I get him a house? He said they are after his life. And we all know the way they harass and intimidate people. They use police and court to intimidate people. And that was why I decided to help him. Somebody said, close the page and reopen it again. What is the name of the person that said he can't hear?
So my people, this type of people is an ingrate, and I know how to handle them. Immediately he went, when police arrested him, they detained him for days. He did a video. He called me all sort of names. He said all sort of things. He said, "Ah, Maureen, hey, he's a satanic woman, oh, don't watch her, oh." Oh. When he came back, they begged me, begged me. He said, I said, never, I will not talk to him. He begged me, begged me. I refused to talk to him. I refused to even pick his call. I never speak to him since that 2022 to 2022 till date. Even when he came back, I did not. I refused. And 2024, when he won, he took MFM to court. He took MFM to court. And when he won his case, he sent an apology video. He did it for the whole world. He came to me and I refused to talk to him. I still maintain my lane. There are several, when I do my show, he will come, he will draw video, he will draw video. I ignore him. And you can see this ingrate is telling me, can you please mute yourself, please? Please mute yourself. Mute yourself. Oh. Ẹ mute fóònù yín, ẹ mute ara yín, ẹ jẹ́ n rọra remove yín. TikTok, please let us enjoy the program. If you join, mute yourself, please. So ìwọ ń sọ fún èmi pé anyway.
Freely. Ọlọ́run á fìyà jẹ yín.
Tó bá ti jẹ́ bó ṣe wí yẹn ló ṣe sórí, bó ṣe wí yẹn ló ṣe máa rí. If it is true I do you any evil, but if it is help that I helped you, gbogbo ohun tí mo bá dáwọ́lé láti wákàtí, ó máa máa yọrí sí rere. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń dùn báyẹn, ó máa máa dànù lọ́wọ́ yín ni. Bẹ́ẹ̀ bá ṣe parapọ̀ ọ̀dọ́ Bible tèmi make me understand that though they will surely gather, but their gathering is not of the Lord. Ẹ máa máa ṣẹ̀ sí ni. The persecution of Maureen will not work. Ẹ lọ kọ sílẹ̀, kò ní work. Tẹ́ ẹ bá lé ní, tẹ́ ẹ bá padà, gbogbo yín máa máa bẹ̀rẹ̀ sí fikú ṣèfàjẹ́ ní kọ̀ọ̀kan. Gbogbo yín ní pátápátá, mi ìyọ̀ kọ̀ọ̀kan kúrò. Gbogbo ẹni tó ń lé mi tí mi ò lé jẹ́jẹ́, mo fi yín lẹ̀ látijọ́ yìí, ẹ máa bẹ̀rẹ̀ sí kú ní kànkan. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ mọ̀ pé ilé tó ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, ẹ tí ì rí nǹkan kan. Ayé yín ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí bàjẹ́ ní kànkan. So this is àwọn ungrateful. Anyway, kò jọ mí lójú. Most of MFM members are like that. Is the type of doctrine tó ń ṣe ń bẹ̀, so I'm not surprised.
My Facebook, I cannot do any story about Ashikun there anymore. The more I do it, the more they report it and remove it. They remove all the
Ta ló mọ wèrè? Ta ló mọ jẹ́rọ? Who sabi wèrè? Who sabi this madman? He say the more he who is after you? Who will bring down your video? Na una camp dey do am. Na una camp expose una. Àwọn tó rán iṣẹ́, na dem dey do am. Na dem dey bring video down. Na dem dey report page. Na dem dey go court. Na dem dey use police to harass and oppress people. Àwọn wèrè dédé.
To say, I mean, about apology to Dr. Dick Olukoya and all the things that I've said in the past, they remove it in my page. So that is the reason why I want to come to this YouTube. Please, my YouTube channel is Bawura TV.
Wèrè.
BAWU
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè?
TV. BAWURA TV. Please follow me because there's still some Barua in that page, but the spelling different. My own is Bawura Meet Good. So please, God will bless you as you do that. Amen. I want to say this thing before I continue. Because Funke Ashekun said that it's MFM that pushed me to be saying all this thing that I'm saying. Till today, I've never speak with Olukoya. Till today, I've not even speaking to any one of them.
None of them asked me to be doing all this thing. I'm just being convinced to say it. I'm being led to say it because I see that I've offended someone that doesn't do anything to me. That is the reason why I coming to come and be saying this. And nobody from MFM or G.O himself have ever give me anything that take. I understand. I'm doing anything. If they call me tomorrow to come and collect, I will collect.
Olè!
Because
Àmì rọ́bà kai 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 kai, olè ní ẹ́, alátẹnujẹ, àtẹnu àtẹnu, olè ní ẹ́. Ta ló ń lo reverse psychology fún? Kò dẹ̀ ní dáa fún ẹ. Bó ṣe fira ẹ ṣépè yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
I need God to help me. So that's it. If it is G.O or their lawyer or police or any of their member of Mountain of any of the member of Mountain of Fire that asked me to be coming out to social media and begin to talk about Funke Ashekun,
Ebi ń pa ẹni, o fẹ́ build page ẹni.
Every good thing
O fẹ́, ìwọ náà fẹ́ máa blog ní, so o fẹ́ bẹ̀rẹ̀ sí gbàdúrà, ìwọ náà fẹ́ máa scam lórí internet, ìwọ náà fẹ́. So you needed somebody that have name láti ṣe kàá dáa fún ọ. Ta ló ń
By that destroy in my presence. May I come, may bad terrible thing continue to happen to me.
Àṣẹ wá, ọlọ́kọ̀ọ́kọ́ òde ní yí padà. Bó ṣe wí yẹn ló ṣe máa rí.
Or any of the member that say I should be doing all this, may God punish you.
God will punish you and your generation to 10 generation and to 10 generation. Bó ṣe wí yẹn ló máa rí.
Àbí ẹnikẹ́ni nínú ìjọ wọn or ọlọ́yà wọn ni àbí police ló ní kí n máa
Abẹ́ mẹ́kùnà bẹ́ẹ̀ mi power tap, fẹ́ mi power tap. Bó ṣe wí yẹn ló máa rí. Sunday Báwúrà kò ní yí pa, kò ní yí padà ní agbára Ọlọ́run alààyè. Bó ṣe wí yẹn ló máa rí because alásọkójẹ ni ẹ́.
Kọ́lọ́n fìyà jẹ mí.
Ọlọ́run máa fìyà jẹ, Ọlọ́run kan ti fìyà jẹ.
Ayé mi kọ́lọ́n bàjẹ́ lójú ẹ̀mí mi.
Sórí Ẹ̀rí bá yé ẹ ti bàjẹ́.
I'm being convinced in my spirit to say
Ṣe rí i pé ó ti ya wèrè? Ó ní kọ́lọ́run kó fìyà jẹun. Bó ṣe wí yẹn ló ṣe máa rí, nǹkan kan ò ní yí padà because a bá kó fídíò jáde, ilẹ̀ á shake, á dẹ̀ sì máa kó jáde because irú ẹranko bí ìwọ báyìí, like in fact, like Doris Ogala, yes, in fact, Báwúrà want to start scamming. Ó fẹ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, ó fẹ́ wá máa scam. Ó ti rí pé ó ń pawó. Báwúrà knows that they dey cash out, pastors dey cash out online, so Báwúrà wants to start his own ministry online. So and he wants to use, ó fẹ́ cash mugun, ó fẹ́ cash mugun. Ah, in fact, ó kò sí platform tó ti lọ sọ̀rọ̀ tí ò tọrọ owó. Ọmọ olè Ifọ̀.
You can see the other time during the morning period when I did some video, I say I later come back and say I did it under duress, which is true. That is the reason why I took
Ṣe gbọ́ nǹkan tó sọ? He said he later came back that he did it under duress. So where did I, ṣé èmi mo sọ̀rọ̀ sí ẹ lẹ́nu? Kò dẹ̀ ní dáa fún ẹ. Ṣé o sọ pé wọ́n gbébọn tí at gun point ni? Ọmọ àlè.
Them to God, accept it. But this one, I'm being led, I'm being convinced by the Spirit of God.
Ah, èṣù ló tiẹ̀. Do you have, Bawura, sincerely, between you and I, do you really have the spirit of God? You don't have any spirit. You are a sakamaje. Ẹ̀mí èṣù ló ń tiẹ̀. You see, at this stage, o ti ní skánskán. Wèrè ti dé, kò sẹ́mi kankan tó ń tiẹ̀ o. Wèrè ló ń ṣe ẹ́.
Fi ojú olóore àbí èèyàn ojú olóore àmì fi gbolẹ̀ that I've using my mouth to destroy the body of Christ. That's the reason why I come out. So Funke, all these things that you are saying, may God punish you for it.
Ah, wèrè ti dé.
I've never received anything from Mountain of Fire or for anybody. But I just come out to say the truth.
Make una help me power tap now. Una no like the program. TikTok, power tap una and share the program. Una no like the program. Ẹ like bọ̀dọ̀ onírọ̀ yìí ni.
Ẹ bá mi ṣe àmì sí o, kẹ́ gbé tán àdúrà mi bìkọ́ bọ̀bọ́ yìí ó ti ya wèrè. Bó ṣe gbéra ẹ̀ ṣépè yìí kò ní bọ́ nínú ẹ̀, bó ṣe wí ló máa rí. Ọmọdé ṣàmì sí, àgbà ṣàmì sí, arúgbó ṣàmì sí, ọkùnrin ṣàmì sí.
Please follow me. Follow me.
Ebi ti pa wèrè.
Àbí?
Ebi ti pa wèrè. You no know say e no easy kó tó lè make 1,000 subscriber, 5,000 watch hour, wàá lábí kọ́ọ̀pù ṣé pé damage control ẹ yìí kò lè list kókó tó débẹ̀. Ebi á pa, ebi á pa. Ó wá YouTube ìgbẹ̀yìn ló wá yìí.
They say I'm a lazy person.
You are very lazy.
I'm very, very hardworking. I'm been working even
We know the men that are hardworking. The men that are hardworking are men of integrity, not a man that move from platform to be begging. You are a beggar, perpetual beggar. You beg. People feed you and your family. You are no man you cannot feed your children, you cannot feed your wife, you cannot even pay your rent. So who are you? Which hardworking? Some men, wọ́n máa lọ ń gbé, wọ́n máa lọ ń ṣe alábàárù káwọn ọmọ wọn lè jẹun. Obìnrin gan, àwa obìnrin bìnrin à ń ṣe. Ìwọ alátẹnujẹ, beggar, common beggar. Èmi yìí mo fún èmi, mo fún ẹ nílé, ó fún mi, mo fún ẹ nílé, mo dẹ̀ fún ẹ ní 250, mo bá ẹ, mo fún ẹ ní 250 tó fi túbẹ̀ ṣe lórí burúkú. Ìwọ wá sọ pé ìwọ hard working, hard working my foot, hard working my foot. You are a beggar.
Till last year.
Gbogbo ìgbà tó sick, Fúnkẹ́ Àṣekún ló sanwó hospital ẹ.
I'm still working. I was collecting, even I'm collecting Korope, using Korope to work before Funke issue started and before the person collected it. But like now, if I can get a good car, no, I wanted to look for
Ṣe rí, ó tún bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀, ó ti tún tọrọ mọ́tò, ó ti tọrọ mọ́tò, beggar.
Get it come on, they didn't like it. But if I can get a good car that can be doing Uber, I will like it.
Ó sì máa tọrọ.
Anybody that God
Wọ́n ti fi begging ṣe é.
So all this rubbish that they are saying, they will not be. So I don't want to be begging for money from anybody. So
Ibi ojú wa ni ó ṣe. Ìwọ, kí ló fẹ́ fi kún? Wèrè, kí ló fẹ́ fi kún tó bá beg? Sọ nǹkan tó fẹ́ fi kún tó bá beg. Ìwọ tó bóyá wà yóò lè bóòsì ₦50,000. Ìwọ máa sọ̀rọ̀. Data tó fi wá sọ̀rọ̀, wọ́n rà á lé ẹ lọ́wọ́ ni. Èèyàn rádaràda, ẹni tí ò yẹ kán jí rí àwọn, ó yẹ kó ti dẹ̀jẹ̀, kó ti dẹ̀jẹ̀ wọ́n dànù. Owó àwọn owó yóò sí lára ọkùnrin, wọ́n bá ń pa ọkùnrin, wọ́n lè lanu kó dàrú. Ọkùnrin rádaràda, ọkùnrin rádaràda tó ń sun rárá fẹ́ gbẹ́ ẹ̀.
Bola. David Popola is my friend during when we were in Nigeria. Although he's a
Àwọn èèyàn, ṣé o ti kúrò Nàìjíríà ní wèrè? When we are in Nigeria, níbo ló wà Nàìjíríà? Ló ti lọ Amẹ́ríkà ni. Ah, àwọn èèyàn wà ó yé níbo ìwọ wèrè ẹni tó ṣàánú ẹ̀ tó ń fẹ́ gbé lọ Amẹ́ríkà. Ọlọ́run ní òníjó ṣeé ṣe because mọ̀ pé orí burúkú báyìí, ẹni tó rí burúkú ń tẹ̀lé kiri tó jẹ́ pé o tí ìwẹ̀ o rí àdúrà gbà kó rí burúkú káàdúrà tiẹ̀ gbà, ó ló fẹ́ gbàdúrà fún yàn. Àwọn olórí ibú akóṣìbérò.
And that time we used to talk. He's very boy, a guy, but then they are very preserved. I used to call him Omoga.
Ó dẹ̀ bàjẹ́ kiri.
If I see my what of Omoga?
Ó dẹ̀ bàjẹ́ kiri. Mi ò fẹ́ dá sí àwọn kankan. Oh God.
We have very good people and youth in the choir that time before Funke pack.
Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ gbé báwúrà fi ṣe damage control, ẹ kàn dá wàhálà sáyé yìí ni, because àwọn èèyàn mọ bó ṣe ń lọ, àwọn èèyàn ti fẹ́ rẹ́rìn kú, message kan ń lọ ni ẹ rí ìyàn fi ṣe bá damage control.
Problem to that choir. In everything in Mountain of Fire, David Popola senior you. I'm not talking by age. In Mountain of Fire. In that choir, David Popola senior you before you come to The reason why I am shouting that I need my entitlement, I need my right, I need my is because I am not benefit all the things that all of you are benefit for the ministry.
Ẹ wo mi bí rẹ ibi tí mo fẹ́ bí àwọn rádàdà yìí kọ́ mo fẹ́ gbọ́.
You, Funke,
So ó rí pé ó ní bad luck.
What pursue from Deeper Life?
Ó rí pé ó ní bad luck. Ìrètí ẹ wọ́n pin létà àwọn èèyàn ni because orí burúkú wà lórí ẹ. Bad luck follow you everywhere.
We really born again when we are in Deeper Life as a tender age.
Ẹ wọ àwọn born again Deeper Life o.
We born again, we stand in the Lord, stand in faith before we come to Mountain of Fire. We still continue maintain that. That is the reason why we cannot be stealing. Thieving, the stealing.
Ó já olè ju ẹni ó ní ó jalè, ó ti gbàgbé ni. Ṣé ká gbé ibi tó ń ti lé ó jalè jáde àbí ó mọ̀ pé ó jalè? Jésù mi o. So this guy, you think say you no steal? Wọ́n máa sọ pé ó jalè, ó rántí ìgbà tó ń gbé jáde, ọmọ àlè.
All of you are doing. But you, what pursue you from Deeper Life? You are first marriage in Deeper Life now.
Ibi tí mo fẹ́ ibi tí mo fẹ́ ibi tí mo lọ gan lélẹ̀.
Your first marriage And your marriage is not last to 6 months, according to the story. Before you divorce the person.
Báwúrà Báwúrà, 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 you call yourself a minister of the devil, because I will not call you a minister of God, because I know the spirit of God does not dwell in you. There is nothing like godliness in you. You call yourself a minister of God. Ọmọ Ọlọ́run tó parọ́, ta ló fi jọ? Ọmọ Jésù tó parọ́, ta ló fi jọ? Ọmọ Ọlọ́run tó parọ́, ta ló fi jọ? Báwúrà, òun ṣọmọ Ọlọ́run. We all know that Funke Ashekun ti sọ story ẹ̀ fún everybody. Yes, Funke Ashekun led Deeper Life not because of she, ah, Bawura, you see, when we talk here, we bring evidence, but you and Aduni, you talk with mouth without evidence. That was how that useless Aduni, when she wanted to start, she said, "Ah, Maureen told me that she was earning 15,000. Give me evidence." If I say so, why don't you, ah, why don't, please, can you please mute yourself? Why don't you? Why don't you give us the husband name, the husband family? We have people in Deeper Life that knows her. I've gone to do some few investigation. This one na fa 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 foul. Funke, if you follow Funke Ashekun, she has used her own mouth to tell us this story, this story, this particular story, how she left Deeper Life and got to MFM. So Funke Ashekun now, ó ti kọ́kọ́ má rí rí. Ọmọ mélòó ló bí síbẹ̀? Àlọ́ ó ti ya wèrè. Mo sọ pé ó ya wèrè, àwọn èèyàn ò mọ̀ pé ó ti ya wèrè. You see, you know how many lies? You know how many lies that you've told us since you started this your damage control? Is people, you see the people that use you, that come and use you for damage control, wọn ò rí èèyàn lò, wọ́n ti dead on arrival. You see, if you want to tell us something, something of this nature, I will have said, "Hey, why don't you give us the name of the husband, the family of the husband?" At least àwọn ará tí àwọn ará Deeper Life ló wẹ̀dí wọn bẹ̀ ni. Ah, Bàwúrà, Bàwúrà, ìbàjẹ́ ènìyàn. You can imagine the type of people that they produce. You see the type of pastor they produce in MFM. Yeah, ó dẹ̀ ní ìwọ fake, ó dẹ̀ ní ìwọ ex-pastor. Thank you. It is still on our channel. You see, any information you feel that you feel that you are not sure of, go and do investigation. We are all from Nigeria. I'm not fighting for anybody, but let's stand on the path of truth. That's it. That was how that idiot in Maryland. That was how that idiot in Maryland, she started lies about me. Things that does not happen.
If you can't mute yourself, I'm going to remove you. Stop disturbing my show, please. That was how that idiot cook up story. The same story every time. When anything happen, they will rush. They will go and carry that story. Do you realize all this story you are telling about me in particular? I have people that we came from the same place. We grew up together. Even when I got married, I have people that live around me that knows my story. I have people that knows my story. So why lying? Èèyàn kan ò jábọ́, kò jábọ́, kò sí ẹni tó wà lórí cyberspace yìí. Kò sí ẹni tó wà ní orí cyberspace yìí tí ò ní story. I am from a place. Mo ní àwọn tá a jọ dàgbà. Mo lọ primary school, mo lọ secondary school, I went to higher institution. We have people that we grew up together. So stop spreading lies. You can imagine. You say I should tell you what took her out of Deeper Life. If you want to know, go on her page. Kò fọ́kọ méjì rí, ọkọ ẹyọ kan ló fẹ́. Kò dẹ̀ bímọ fọkùnrin méjì, èèyàn kan ló bímọ gbogbo ọmọ ẹ̀ fún. So you people should stop lying. Stop using. You guys are more like, you are worse. You people are worse than that. You claim we cyberbully you, we defame you, but you employ people to defame me in the last 7 years. I've never for one day talk. A man that does not have character. How can you defame somebody that does not have character? You are telling me I, but you, to the extent that àwọn wèrè tún wá sí court. Judge tún sọ fún pé kí wọ́n tún padà ṣe fídíò. So, and all of you, you still believe all their lies. You see that idiot went and carry video that 20 mo ti ṣe before doing MFM story. MFM used this video in court here in London. And that guy went and carried my earnings of 2024, added it together. These are the type of people you believe. These are the type of people you follow. Maureen ń parọ́. Why should I lie? On top of waiting. If you are sure, and I challenge you and all of una wey dey carry that rumor, bring out the name of her husband and the date of that wedding. Deeper Life there, they keep record. Let's go there. You see, when you deal with this type of people and you call yourself a pastor, ọmọ Ọlọ́run, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lójọ́ Ọlọ́run lọ́lọ́run ló pè é. So why lying? They continue to do damage control. They don't know that this damage control is exposing them more and more, more and more. Bóyá ìwọ ló ya wèrè o, bóyá Àdùnní ló síwín o, tó bá ti gbélé gbélé lọ́wọ́ báyìí just because she wants to make money. And you can see this idiot, she claimed that, ah, Maureen, èmi ni mo fẹ́ owó. YouTube, the last one rèé o. Ah ah, ṣé báyìí ni? Hold on o, because my TikTok needs to, ah, ẹ ní sùúrù o, I need to set out this TikTok. Ah, sorry guys. Ọpẹ́ o, ọpẹ́ o, sorted. You can imagine these people continue to lie. Let them continue. Ẹ continue kẹ́ máa ṣòṣì. Ẹ continue. Maureen is the, so what are you doing? The same Adunni say, hey, Maureen will come out.
He will not, he will come out today, come out five times a day. Àìrójú àráyè bá ẹ nísìnyí, ò nísinmi. Àìrójú àìráyè jẹ́ kò dẹ̀ ní dáa fún ẹyẹ ìrora yọ ẹ ná. Àìrójú àìráyè ó bá ẹ nísìn. Àìrójú àìráyè ó ti bá ó bá ẹ. Àdùnní tó sọ pé, "Hey, Maureen this, Maureen that." Mo ṣe báyìí, mò ń wò ẹ́. What to make happen for other, God will make happen for you. They think they are deceived. They don't know that anybody that can read it between the lines, and those of you that follow it from day one till now, those that know the truth know the truth. We are watching. Ibi tí kinní yìí, ibi tí damage control yìí máa dé, you can imagine how bitter you are.
Divorce the man. That is what led your mommy that make her to leave the palace. Your mommy normally the nanny for the Kumuyi's children. Because when you saw this your new husband, you see that this man have a future, bright future. You grab the man from the palace. And when you want to do another The church say no.
Irú future wo ni wọ́n ní? Ìwọ ní future wo ni wọ́n ní bá wúrà? Olórí burúkú future. Ìwọ ò pass, ò fail, ò kúrò kíláàsì kan. Oh my God, oh my God! Ẹ máa gbẹ́ni tó sọ̀rọ̀. Future ìwọ ni wọ́n ní? Ìyàwó tó fẹ́ báyìí máa di wọ́wọ́, máa wò pé, ah, àwọn wò pé, ah, irú ọkọ wo ló ní? Ìwọ ọkọ ìyàwó ẹ̀ bá bọ́ sí kọ̀rọ̀ báyìí, wọ́n máa sunkún ní pé òun máa ṣìrìn láyé òun o. Ah, Ọlọ́run má jẹ́ aṣàgbákò ọkọ.
They can't do it for you. That is the reason why you and your mommy find your way to the mountain of fire to confuse the church. Even you didn't even tell the church that you have a previous marriage. You have once married before the church. Eh? Because
Irọ́ ni, irọ́ ni. Àti gbogbo ẹ ẹ̀yin tẹ́ ẹ lọ gbélé wa, ẹ̀ mà ti ṣòfò dànù gbogbo yín pátá, gbogbo yín tẹ́ ẹ jọ kúkú ẹ̀. Òfò, òfò, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́sẹ̀, ẹ̀yin onírọ́ rádaràda yìí. Ah, imagine, máa gbọ́ nǹkan tó sọ, ó dẹ̀ ń sọ with confidence. Òun á expose Fúnkẹ́. Kí ló fẹ́ expose? You see, you need to go and ask. And this guy that is doing is the Sahara News. He did it for a while, he got tired, he apologized at the end of the day. Eléyìí tó ṣẹ̀ ń ṣe yìí náà, ó máa kú sọ́nà bí èéfín ni. Ẹ lọ kọ́lẹ̀, àfi tó bá jẹ́ lórí òótọ́ lẹ wà, ẹ̀yin olórí ibú dédé.
See the talent in the life of your husband. He thought that you yourself, you are a child of God. He support your marriage. He give you money. He sponsor that your marriage because you lied to you that you that you just want to marry.
So ìwọ ni kọ́kọ́ ẹ wá ẹ máa gbà mí.
You never told Dr. Dike Olukoya that you are once in someone's life. You are once married. And now you are not coming. You benefit a lot of things now. Who are you? You do not have any job. It's only your husband that work. You are full housewife.
So what does a woman supposed to do, even if she doesn't have? But when you were collecting her money, you don't know she doesn't have a job. Kà á dáa fún ẹ̀wà alátẹnujẹ yìí. Alátẹnujẹ àtẹnu ọkùnrin tó ń sun rárá fẹ́ gbé ẹ̀ṣọ́kùnrin nìyẹn ni. Àwọn
Those who Bawura had dealt with in the past. This shows that Bawura was an evil instrument in the hands of Tikabodi for a long time. He has been using him to terrorize other pastors, to lie against them, okay, to do all sort of things, probably send them also to prison, put them in trouble. Ó kó bá wọn. You understand?
It's possible.
But what one thing Bawura doesn't understand is that lies may travel for so many years. Okay? He forgot that he has children. He forgot that there is karma. Kò lè gbádùn, kò lè bọ́ ńbẹ̀. Because
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Tí ènìyàn bá fi ìjọ tí èèyàn bá ti fi ibi san oore, oore ò lè wọ́n nínú ẹ̀ nílé wọn.
Evil will not depart that nínú irú ilé bẹ́ẹ̀.
Especially if you lie, if you now lie against people, why are you lying People? Why?
Ó lè mi raise GoFundMe fóun in your dream.
We all know that you hardly raise GoFund on your page. You hardly raise GoFundMe for people. You raise GoFundMe at a time during Yoruba time, and you return all the money. This is why I tell people that you have street credibility. You return every single kobo sent into that GoFundMe. So Bawura accusing is just, all his statements are baseless.
And they contradict each other.
It is, see, I said except those who are jeering Elenu Shikpoti page, Kukuru Bilisi, except those who are clamoring and they are MFM members going to our page and praising and increasing our views. They are MFM members. It doesn't cost MFM to distribute data to them to go watch our page and write nonsense there. We all knew how Bawura came into the picture. We all knew the effort you put in place. We didn't even know that you actually finally fell out with him. All we knew was that he came out after he was picked up. Because if he had followed your instruction, he would never have been picked up. He would not. If he had removed his SIM card, but because he was
Yes, it was Amos. I did for Amos. You are right. When the person I remember, I did for Amos. I did for Shade and Sister Dupe. It was three GoFundMe.
Yeah. So if he had listened to you, he wouldn't have been picked. But right now, okay, it happened. You were picked. You were picked up. Why don't you go to the place and say the truth and stand on your truth?
Truth, or you if and if you know what you are saying is the truth, why don't you, why did you have why do you have to sue them to court? You sue them to court, you won, and you came back, you are a madman.
His problem is just as you have said. His problem was that
Ebi ló ń pa. Ebi ń pa.
He has been groomed. He had been, in fact, these are like snakes that came out because somebody that has been in MFM for years, but because he was so stupid, he was a fool. Kò ní kò wà intelligent.
Kò lọ́pọlọ rárá.
That was why they able to sideline
You see, my sister, mo fowó àtọmọdé yín lẹ́nu. There was a guy that they brought yesterday. He called himself Samuel a black. That guy was professional. He tried not to implicate anybody. Aduni was twisting the question, wanted him to talk about Funke. That guy disappointed them.
Oh.
Ah yes, they brought a guy yesterday, a blind guy.
Me, I don't watch them because Aduni lies a lot. She's a lying machine.
Somebody sent it to me, and when I saw it, I said, so you said, "Okay, let's raise money," and the people on the platform say, "Ah, but you said you don't want to do this one on your platform." You said this is an exceptional case. Mo ti rẹ́rìn-ín yó. Àdùnní ẹlẹ́nu mẹ́wàá.
She lies. Aduni does not. Oh my God. And
She's a pathological liar. She said so many things that are not real. You see, when I called her Alabosa, I thank God every minute of my life now. I thank God that I spot on. Thank you very much, my sister. A lot of people ti tòjọ́, wọ́n ti fẹ́ pè mí pa.
I want to call.
Yes.
Just continue to do your great work.
Thank you, ma.
Ọlọ́run máa padà sí ojú àṣebí wọn lágbára.
Àmín, àmín. God bless you, ma. God bless you, ma. Thank you.
Bàwúrà, o ò lè gbàdúrà lẹ́nu wa o.
La èpè ló máa ma gbà títí ó fi máa kú.
Ìpè ti jẹ́ ti bá wúrà rónírọ́ ni.
Bẹ́ẹ̀ ni. Go ahead, ma. Good evening, ma. Good evening o, sister. Unmute yourself, ẹ ti ń sọ̀rọ̀.
+973 3.
Hello, good evening.
Ma, good evening, ma.
Hello, good evening, sir. You're welcome to the platform.
Àlàáfíà lẹ wà.
Àlàáfíà ni. Sir, do you believe what Bawura said, or you have another thing contrary?
I just want to beg you on behalf of Bawura.
Okay, sir.
You see, Bawura is sick. Bawura is mentally sick. You understand what I'm saying now? That's why I want to beg. And this is a big lesson. As a young man, don't go and say you want to do one church.
Program with somebody. They wasted his 2 years, they've wasted his year, they've wasted his productive year. Now he's stranded. He cannot even feed himself. Now, even before Funke Ashekun came out during Moment of Truth, we all knew when Bawura came to your platform to come and talk. Even Funke had not even started then. So now all these things he's doing now, you can see that he's confused. That's why I'm just coming to beg. The guy is confused. He doesn't have money to eat. Somebody closer to me just told me now that he's going to forward how Bawura was begging for money. He said, check your text message now. Somebody very close to me just sent where he was begging. In fact, if I should do screenshot of his conversation with me on Facebook Messenger, if I screenshot it and send it to you, you will see how he's begging. You know, his strategy in the last 2 years was to look for people that are friends of Ashekun, people that are friends with Maureen on Facebook, and have them, and have them at his phone.
That's correct.
Then he keep on coming to our inbox to solicit for one fund or the other. The one he sent to my wife, I just told her now, yeah, check your voice message. You will see it there. Begging, pé sister ebi ń pa o. So he's confused. And you look at Sister Auntie Adoni, please just leave Adoni alone. Adoni is sick. Look at his face. I mean her face.
Yeah, I know.
Go and look at her program in the last 2 years, even in the last one year, and compare the face now. You can see Adoni is sick. In fact, my 80 years old mother, my 80 years old mother is looking better than Adoni. Look at her neck. Look at everything. Adoni is, I think he missed it when he met that 419 guy, and since that time, she has not been okay. Adoni is
No, 419 meet 419 ni o. 419 pàdé 419. Àdùnní fún ara ẹ̀ 419.
Look at her face. Look at her. I saw the program she did yesterday. Look at her face. Look at her neck at that age. Adoni should be my age mate.
Àdùnní is just 56 years. He's just 56 years.
Adoni is sick. I'm telling you, he's sick. So, brother mi Bawura, Eko File, Bawura, at the point he was sent to psychiatric. So, gbogbo àwọn.
So wèrè, so orí ẹ̀ ti yí.
Yeah, he doesn't probably he doesn't. When somebody go to a psychiatric home, there's some medication they will give and everything. Probably Bawura didn't get money to buy all those medication again, and that's why he's running around now. If he's now cursing Ashekun now, I wonder what he's going to tell to people. What prayer is going to do for MFM that he served for over 30 years. You have not worked for Ashekun for one day, and you are cursing her now. So what happened to an organization you work for over 30 years that wasted your useful year, that wasted your productive year? You are now cursing somebody. He has a self-entitlement mentality.
I agree with you, sir.
Ó wá ń sọ̀rọ̀
Ó ní èmi, ó lóun, ó ní
Pé Àṣekún ní ọkọ méjì rí.
Mi ò Kò ní o.
Àṣekún lọ́kọ méjì. I know Àṣekún, I know the husband, I know the wife, I know the children. So what is he talking about? I don't know. I have some people that work in the same place with Mrs.
Ó tán.
Àṣekún.
Ó tán.
Iṣẹ́ tí Àṣekún ń ṣe, Àṣekún work like a man.
Yes.
Ohun tó ń káàkiri ò lè ṣe. Wọ́n gbé wá sí Amẹ́ríkà lẹ́nu because you cannot be a dog in Nigeria and then when you come to US, you say you want to become an eagle.
It's not possible.
Yes, you can't be dog and be begging money in Nigeria. You are lazy in Nigeria. Then you suddenly over 50, you want to come to America, say you want to be working. It's not going to work. So, ẹ ṣé gan ni o, God bless you, my
Amen. Thank you, sir. Thank you for your contribution. Thank you, sir. Some of you that call, sorry, oh, you can call back. Eh? Should I play the voice note for her for him to see? Ẹ fẹ́ kí n play voice note ni?
Ẹ play voice note yẹn, jẹ́ kí gbogbo ayé gbọ́.
Ṣé kí n play voice note tó send sí mi, ẹ̀yin ayé?
Ẹ play ẹ̀ ká gbọ́. Olè olè bá wúrà, olè àgbà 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 ara Beggar.
Yes, ma.
Ẹ kúrò lẹ́kọ̀ọ́ ọjọ́ mẹ́ta.
Ẹ jókòó pẹ̀lú, my sister, how are you?
A dúpẹ́ fún oore Ọlọ́run lórí yín o.
Ẹ ṣeun ma. Ẹ jọ̀ọ́, ṣé ẹ believe nǹkan tí Báwúrà sọ yìí?
Èmi ò mo ò mà tí ì gbọ́, ẹ play ẹ̀ka gbọ́ àbí?
No, ah, ó ti mo ti play ẹ̀ sẹ́yìn.
Ok, èmi ni mo ti ń lọ bí iṣẹ́ bí mo ṣe wà, mo kàn ní kí n kí yín pé tọ́jọ́ 3.
My sister.
À á sọ̀rọ̀ lẹ́yìn iṣu.
Okay ma.
Ṣé wà okay?
Mo I'm fine, God bless you. Ah, wọ́n ti ní play.
Gbogbo nǹkan tó bá ní kẹ́ play, ẹ play yàrá yòlò.
Ṣé ẹ ní láti bo olè yìí? Àgbàlagbà onírọ́, ọmọ Ọlọ́run tó pe rẹ̀ lọ́mọ Ọlọ́run tó ń parọ́. Ara product wọn nìyẹn. Ẹ play ẹ̀.
Ó mà ní play, ṣé ń play? Ẹgbọ́, ẹgbọ́, ẹ̀hẹ́n, Báwúrà gbọ́ o.
Ojú ti blogger wọn tó ń gbàgbé tó ń pọ̀ wọ́n.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
God bless you, ma. Oh, sorry for disturbing you, ma.
Ayé ẹ bàjẹ́ tán po Báwúrà.
Everything, I'm just tired of everything. And I didn't know. I'm confused.
You are confused.
It's not quite long that they call me now. Up to more up to 1 hour. See, they rushed my daddy to the hospital and they told me he's in a coma. And I'm very tired of everything. My name is Pastor Sunday Olowoyeye. I don't want to call Sister Funke Ashekun because she really tried for me.
Eh?
I know that what she's passing through now, I know.
Eh?
Confused.
Ẹ má send kankan sí mi, ṣe jẹ́ agbọ́ kíní ẹ jọ.
To you now. And all of them, all my family, they rely on me now.
Ah.